Ló ti tò tí kò sì ní sí kọ́nùkọ́họ̀ nípa yíyan Àwùjalẹ̀ tuntun ti Akilẹ̀ Ìjẹ̀bú láàrin oṣù 3 sí àsìkò yìí. Alága ìgbìmọ̀ tó ń delé de àga Àwùjalẹ̀, Olóyè Olórogún Sànní Kúkú ló jẹ́jẹ́ ọ̀rọ̀ yìí lásìkò tí àgbájọpọ̀ ẹgbẹ́ Ọmọlẹ́yìn Jésù Kristi ẹ̀ka ti Ìjẹ̀bú Òde ṣe àbẹ̀wò àti àdúrà ìbẹ̀rẹ̀ ọdún sílé olóyè àgbà náà tó wà ní agbègbè Ìgbẹ̀bà Ìjẹ̀bú Òde. Blessing Adéwùyí bá wọn péjọ síbi àdúrà ìbẹ̀rẹ̀ ọdún náà. Ẹ gbọ́ àbọ̀ ohun tí ó mú bọ̀.
Àdúrà ọlọ́dọọdún ti ọdún 2026 léyìí tí alága ìgbìmọ̀ tó ń delé de ìtẹ́ Àwùjalẹ̀, ìyẹn Olóyè Olórogún Sànní Kúkú gbà àlejò rẹ̀ ní oko tolórí tẹlẹ́mù, àwọn èèyàn jàǹkànjàǹkàn àti àwọn ẹgbẹ́ àjùmọ̀ṣe onígbàgbọ́ ilẹ̀ Nàìjíríà ti ẹ̀ka ti Ìjẹ̀bú, àwọn olóyè, pàápàá jùlọ àwọn orí adé káàkiri Àkìlẹ̀ Ìjẹ̀bú. Nínú wàásù olùṣọ́ àgùntàn Joseph Akálà ni ó ti sọ bí Jésù Kristi ṣe ṣe ìwòsàn fún arákùnrin afọ́jú kan nínú Bíbélì, léyìí tó sì fa ẹsẹ̀ rẹ̀ yọ nínú ìwé Jòhánù orí 9 ẹsẹ̀ 1 títí dé 41, níbi tó ti ṣàlàyé síwájú sí wípé pẹ̀lú ìpèníjà arákùnrin afọ́jú yìí, ó nígbàgbọ́ sí Ọlọ́run nínú àánú rẹ̀, léyìí sí ojú rẹ̀ sì padà là.
Ìdí ìwà pé ìdápadà ògo tó sọnù látòrí tábìlì àrípò ògo kan sọnù ní ìgbésí ayé arákùnrin afọ́jú, torí pé ẹni tó fọ́jú ó wà nínú òkùnkùn tí kò sì ríran, ṣùgbọ́n kò jẹ́ kí àìlera yìí ó rẹ òun kó mú ìrẹ̀wẹ̀sì ọkàn bá òun. Ó gbìyànjú láti tẹ̀síwájú láti máa tẹra pé dandan ní ọjọ́ kan ògo tó sọnù òun yóò ṣe kí òun yóò ṣe ní àwárí. Òun ló fi ṣe alábàápàdé Jésù.
Nígbà tí ẹni tí ó gbàlejò àdúrà ọdún yìí, ìyẹn Olórogún Sànní Kúkú ń bá àwọn èèyàn tó wà níbẹ̀ sọ̀rọ̀, ó fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn sí ẹgbẹ́ àwọn àjùmọ̀ṣe onígbàgbọ́ ilẹ̀ Nàìjíríà ti ẹ̀ka ti Ìjẹ̀bú Òde fún ti àtìlẹ́yìn ohun àdúrà wọn, níbi tó sì rọ̀ wọ́n wípé kí oníkálukú wọn fi ọkàn balẹ̀, léyìí tó sì fi dá wọn lójú wípé láìpẹ́ láì jìnnà yíyan ọmọ oyè sí ìtẹ́ Àwùjalẹ̀ ti Akilẹ̀ Ìjẹ̀bú yóò wáyé nírọ̀rùn.
Ṣe ní bó ṣe wà níwèé and the custom Ọlọ́run dẹ̀ bá wa ṣe àtúnṣe fún wa lẹ́yìn náà máa gbàdúrà fún wa. And lágbára Ọlọ́run kò kí ṣe kó tó pẹ́ o, kẹ́ tó ṣẹ́jú lágbára Ọlọ́run Àwùjalẹ̀ ní àjáde.
Lára àwọn tó tún sọ̀rọ̀ níbi ètò yìí ni Olóyè Yẹmi Kúkú, níbi tó ti sọ ìrònú rẹ̀ nípa àdúrà ọdún, léyìí tó sì fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn fún Ọlọ́run fún bí ó ṣe rí ọdún tuntun.
Inú mi dùn pé mo rọ́jọ́ ìní pé I was able to do this prayer with the can.
Lára àwọn tó tún wáyé níbi àdúrà ọdún yìí ni fífi ẹ̀bùn tọrẹ láti ọwọ́ ẹgbẹ́ àwọn àjùmọ̀ṣe onígbàgbọ́ tilẹ̀ Nàìjíríà ti ẹ̀ka Ìjẹ̀bú Òde fún olùgbàlejò tọdún yìí fún ti àyájọ́ ọjọ́ ìbí rẹ̀ àti gígé àkàrà òyìnbó ọdún 82. Lẹ́yìn wágbà náà ni àdúrà ìwà wáyé fún ẹgbẹ́ àjùmọ̀ṣe onígbàgbọ́ Akilẹ̀ Ìjẹ̀bú, ìpínlẹ̀ Ògùn àti ilẹ̀ Nàìjíríà lápapọ̀. Ẹgbẹ́ àwọn olórí tí náà ò gbẹ́yìn níbi táwọn náà ti bá ọlọ́jọ́ ìbí náà yọ̀. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ìdòwú Ògúnbàjò ló ń ṣe àtúpalẹ̀ ìròyìn.